Ẹ̀yin èèyàn wa, mo tún kí káàbọ̀ sórí ìkànnì B-Log Space TV channel níbi tí a ti mú gist wá fún yín àti entertainment lọ́lọ́kan òjọ̀ kan.
Fún gbogbo àwọn táwọn justice, oṣù 11 rèé, ó kù díẹ̀, oṣù 12 pé.
Fún ẹ̀yin subscribers wa, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, a kí yín, a kí yín.
Àwọn kan wá ń pinnu pé àwọn fẹ́ ṣe remembrance, àwọn fẹ́ dá
Fún ẹ̀yin tí ẹ ò tí ì subscribe, ẹ má gbàgbé kẹ́ bá wa subscribe, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa like, kẹ́ bá wa turn on notification button yín sílẹ̀ so that ẹ bá ti ń upload, ẹ bá ti ń update, ẹ lè máa rí lóòrèkóòrè.
ní ọmọ tí wọn ò tí ì sí, ní òkú tó ṣì wà ní mọ́, ní ọmọ tí ò tí ì wọlẹ̀.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun.
Wọ́n fẹ́ ṣe ìrántí, wọ́n fẹ́ ṣe ọ̀nà táwọn lè gbà nìyẹn. Ṣùgbọ́n mo wá ń sọ fún wa ní àkókò yìí, kò sóhun tó burú ká rántí pé àkókò báyìí ni wọ́n dẹ́mi ìránṣẹ́ yìí ní ègbodò. Kò sóhun tó burú wípé a tiẹ̀ fi ẹ̀hónú hàn ní ọjọ́ yẹn. Ṣùgbọ́n ohun tó burú ni wípé ká dá ayẹyẹ sílẹ̀ láti fi wá owó, láti fi wá frame kan pé àpèjẹ. Ohun tó burú jáì nítorí pé ọmọ náà ò tí ì wọlé. Ní àkókò yìí, kò ń ṣohun tó lẹ́tọ̀ọ́ sí ẹnikẹ́ni láti ṣe. Mo rọ̀ wá nílé lóko. Àkókò rèé tí a ò gbọ́dọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ohun tí Gèhásì ṣe. Tí a bá wá rẹni tó dúró nídúró pé òun fẹ́ gba ẹ̀bùn yẹn, ó fẹ́ kó bá ara ẹ̀ bíi ti Gèhásì, ó di adẹ́tẹ̀, ìyàwó ẹ̀ dadẹ́tẹ̀, àwọn ọmọ ẹ̀ dadẹ́tẹ̀, ìrandíran ẹ̀ dadẹ́tẹ̀, torí pé Gèhásì ò sí láyé mọ́, ìran Gèhásì ló ń bẹ láyé. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Gẹ́gẹ́ bí àpọ́sù mo sọ, ẹnikẹ́ni tó fi àkókò yìí tí ẹ̀mí Ọlọ́run sọ pé ká má gba ọrẹ yìí, tó bá sọ pé ọrẹ lòun fẹ́ gbà, ẹ̀tẹ̀ tí Námánì bọ́lẹ̀ jọ́sí tí Gèhásì gbé, ó máa di tìran wọn o. Torí ohun tó ń polóko lẹ́kún ní àparò fi ń rẹ́rìn-ín o. Àkókò yìí ò ń ṣe àkókò tí a lè ṣe ayẹyẹ, a lè fi ẹ̀hónú hàn tí a bá wá justice, kò sóhun tó burú. Ṣùgbọ́n pé ẹ wá ń pe àpèjẹ, à ń pe olórin kankan, mo sọ, mo tún sọ, àkókò rèé tí Gèhásì gbọ́ ọrẹ tí gbogbo ìrandíran ẹ̀ dẹ́tẹ̀ o. Ẹnikẹ́ni tó bá dán wò, kó má bàa kó bára ẹ̀ àti kó bá ìran ẹ̀ tó ń bọ̀. Mo rọ̀ wá fún àwa tá à ń wá justice. Èmi Joseph Alọ́ba, mo ti gbé Olúwa káwájú mi tó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé màá làájá lórúkọ Jésù. Mo dẹ̀ rọ̀ wá kí ẹnikẹ́ni má ṣe ṣògo nínú ara rẹ̀ pé à bí ó bá sí tọpẹ́lọpẹ́ òun, ọwọ́ Ọlọ́run ni o. Èyí tí a rí, ọwọ́ Ọlọ́run ni, torí kò ṣẹlẹ̀ lójú mi rí. Nígbà tí ó ṣe Jésù, ó kú, a sin ní ọjọ́ kẹsàn-án, ní ọjọ́ kẹjọ sí kẹsàn-án, wọ́n exhume ẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó mọ núrò, ṣé kò yẹ ká wádìí ikú tó pa Mohbad? Tí a bá wá fẹ̀gbọ́nú hàn lórí pé à ń wá ikú tó pa Mohbad, kò sóhun tó burú. Àkókò iná la lè sọ, a fẹ́ wá ìdí ikú tó pa Mohbad. Ìbéèrè méjì péré ni mo béèrè, tó jẹ́ pé gbogbo àwọn ìbéèrè yòókù mi ò tí ì need ẹ̀ for now, one before another. Torí wípé tí ó bá rí bẹ́ẹ̀, kí ni ìdí tí wọ́n fi lọ wú òkú Mohbad? Àti rí justice. Àwọn kan dúró nídùú pé wọ́n fẹ́ ṣe ayẹyẹ anniversary fún òkú ṣì wà ní mọ́. So oníkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bọṣọ.
Ẹni bá létí kó gbọ́, ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ wípé ní àkókò yìí kì í ṣe àkókò fún ọrẹ. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo awuyewuye lọ́tùn, awuyewuye lósì, ṣùgbọ́n mo fi ń yé ẹnìkọ̀ọ̀kan wá gbé. Ọ̀rọ̀ ẹ̀ sọ pé ẹ máa tẹ̀síwájú, Kírísítẹ́nì ológun. Èmi mọ̀ wípé ègún ti ń débi àti yọ. Tí bàtà bá dẹ̀ ti ń dún pọnlá, ó ṣetán tó fẹ́ ya, ogun yẹn ṣetán tó fẹ́ ṣẹ́. Kí gbogbo wa ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí a ní ìgbàgbọ́ sí tó fi bá wa gbé débi tó dé yìí. Òun náà lèmi sinmi lé. Òun náà ni mo gbàgbọ́ nínú rẹ̀ wípé á gbìyànjú, á tiraka, á kó sínú àwọn kan láti pé ká lè ní justice. Mo fi lọ́kàn balẹ̀ pé Ọlọ́run wà lójúṣẹ́ tí ò dẹ̀ ní já wa kulẹ̀. Ó péjọ mẹ́ta tí mo ti jáde, mo tún wá ní èmi torí ẹlòmíì afẹ́ pè mí, aṣọ́lẹ̀ bá wa bá sọ̀rọ̀. Lóòótọ́ mo bísì torí pé mo lọ sí orí òkè fún àwọn àkókò kan. So ni mo fi wálé ní pé nínú àwọn ìbéèrè, ohun tó bá rú wa lójú, a lè béèrè ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé níbi tó dé ọwọ́ Ọlọ́run ni, tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á jẹ́ ká borí, a máa rí justice lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ. Kó ní kálukú kíyè sára. Tó bá sọ pé ogun Ọlọ́run, àkókò kan mo sọ ọ Dáníẹ́lì, àwọn tí wọ́n dìtẹ̀ tí wọ́n ju Dáníẹ́lì sínú ihò kìnìún, ó ṣe mí láàánú. Kì í ṣe àwọn yẹn nìkan ló kó bá o, ó kó bá ọmọ wọn àti ẹbí wọn àti ìrandíran wọn. Ogun Ọlọ́run lèyí o, kì í ṣe ti ènìyàn o. Àkókò yóò sí fún ọrẹ, àkókò yóò sí fún celebration kankan. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kan support mi fún justice for Mohbad láti fi ẹ̀hónú hàn, kán mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yìí, àá ejò lọ́wọ́ nú. Ikú tí Mohbad kú kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run, kò ń ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ìgbà àti àkókò. Mo gbọ́rin ẹ̀ ní, mo rí àwòrán ẹ̀ ní, á dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ẹ ti mọ̀ pé ọwọ́ Ọlọ́run leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú lẹ́yìn ìgbà tí Mohbad kú, tí wọ́n jẹ́ olókìkí. Ṣùgbọ́n ìyàtọ̀ kan wà tí Ọlọ́run fi sí Mohbad lára. Tẹ bá kíyèsí àwọn ọ̀rọ̀ tí máa ń sọ, kẹ bá wo ti àtẹ̀yìnwá pé ọ̀rọ̀ kú Mohbad, idà olójú méjì ni, idà olójú méjì ni. Tó bá mọ rere tó ṣe ó léwu. Yẹn mo fi sọ gbogbo àwọn tó mọ òtítọ́ nínú ohun tó pa ọmọ yìí, kí wọ́n jáde kí wọ́n sọ lọ́rọ̀. Ẹlòmíràn gbà bàbá gan rìn dín, àwọn legal team rìn dín, who are them, who are those?
Read your messages.
So ó wù mí ká ti rí justice, ká dẹ̀ sí Mohbad.
Can
Ṣùgbọ́n a ò lè gbọ́n ju Ọlọ́run lọ, a lè lágbára tó jọba. Torí lójú ẹlòmíì pé bàbá yìí ó yẹ kó fò báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Bí ẹ ṣe ń rò ó lèmi náà ń rò ó. Ṣùgbọ́n níbi tí Ọlọ́run náà wà lọ́wọ́ dé ni mò ń fi gbogbo ẹnu sọ fún wa wípé Ọlọ́run ló wà lójú iṣẹ́ o. Oore ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ o. Níbi tí a bá dé yìí, níbi tó dé yìí gangan gan, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Now, mo rọ gbogbo àwa tá a fẹ́ béèrè ìbéèrè, ẹ jẹ́ ká béèrè ìbéèrè tí ó mú ọgbọ́n dání, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé èmi máa dá gbogbo ìbéèrè wa lóhùn Bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Torí pé mi ò fi kò sí kinní kan bí awo nínú justice for Mohbad. Ẹ wọ́n múlẹ̀ ní ẹ ó dalẹ̀ awo. Kò sí awo kan nínú awo ẹ̀wà o. Kò sí ọ̀rọ̀ májẹ̀ngbọ́ kan nínú justice for Mohbad. Tó bá náà tí àyè fipamọ́ tí ẹ jẹ́ kí ẹ̀yin ìta gbọ́, ó nídìí àti túmọ̀ ká lè ṣe àṣeyọrí lórí ẹ̀yìn. So bóyá ẹ mi ò tí ì dalẹ̀, mi ò tí ì dalẹ̀, ìwọ ló dalẹ̀, ẹ bá máa dalẹ̀ lọ́la. Mi ò sí nínú ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo tí a ṣe ó wà transparent. That is the reason tí mo fi lè wá síta láti sọ fún gbogbo wa pé ẹni tó bá ní ìbéèrè ó sọ. So màá fi àkókò yìí pé Brother Hitch láti interpret. Wọ́n ti ṣe ní bí èyí tá a ti ṣe sẹ́yìn. Mo dẹ̀ ti fẹ́ fún ti ọjọ́ ìbí tí wọ́n ràn wá lọ́wọ́ láti gbé ohùn sókè láti fún wa ní interpretation fún gbogbo tí a sọ. Ẹ ṣé gan ni.
Oh, yes, sir.
Thank you.
Yes, sir. Ẹ ṣeun gan, sir. Good evening to you, ladies and gentlemen. Thank you so much for joining us today on this platform. It's been a while. It's necessary for Baba to come out today to come and address some issues. So, for the sake of those who don't understand Yoruba, I will just do a little interpretation as to what Baba has just said during his monologue, his introduction. It started by showing us a story from the Bible of a particular servant of a prophet, a man that was sick of leprosy, and the prophet himself, three people involved in the story. Also, there was a particular young lady who actually advised the man that was sick of leprosy to say, "Go, come, let's go and visit the prophet. But we are not going to visit the prophet without actually going with a gift." And the man that was sick said, "Okay, that's no problem. We'll go with a gift." We went with a gift of clothing and other materials like that. But when he got to the prophet's place, the prophet just instructed the man that was sick and told the man that was sick, he said, "Okay, go to the river and dip yourself inside seven times." And the man did so with faith. He was healed. Then he came and told the prophet, "These are the gifts that we have brought for you, because we understand the fact that we cannot come to you as someone who needs God's healing without bringing someone. I mean, without bringing something." Then the prophet said, "No, this is not a time for gifts. Whatever it is that you have brought, take it along with you. There is no need for it." But as they were going, the servant of the prophet who saw some of the gifts that the man brought to the prophet was like, "No, I'm not going to allow this gift to go like that. I will just follow and go and get some of the gifts." So what he did was that he followed the prophet. I mean, he followed the man that was healed now of leprosy. So when he was going, he told the man, he said, "My master, which is the prophet, has asked me to come and collect some of this gift from you." He was shouting, and the man was like, "No, no, no problem. We actually brought it for the prophet. So if the prophet is sending you to come and collect it again, that's no problem." So they gave the servant of the prophet, they gave him some of the gifts. So when he was coming back, the prophet now confronted his servant and told him, "Where are you? Where are you coming from?" You see, and the servant of the prophet was like, "No, I didn't go nowhere. I've been here all the time." And the prophet told his servant that, "Didn't my eye follow you as you were going? Didn't my eye follow you as you were going?" And the prophet proclaimed on his servant that the leprous that left that man that was sick is going to fall on you. So the leprous immediately came on the servant of the prophet's servant. So from that day henceforth, it is believed that anyone that is seen with leprosy in one way or the other is coming from the lineage of the servant of the prophet. Now, he told us this story so as to address the issue. It has been known and it has also been published on the daily newspaper, coming from the family of Mohbad, that there are some people that are planning to celebrate, to have anniversary, 1 year anniversary of Mohbad. And Mr. Joseph Aloba told us that story to address the issue that something like that should not come up. We are yet to get justice. That anniversary or whatsoever it is, it is not time to do anything like that. He said, whenever he sees Mohbad's picture or he listens to his music or he's passing by somewhere and he hears his music, it's always bringing sadness. It's always taking his joy away. He now said, is it what is taking my joy away? Something that is giving me distress, that is causing me depression? Is that what you all want to be using to celebrate, to have anniversary? It is not yet time. The reason why Mohbad was exhumed is so as to get justice. And up till now, we have not been able to get justice. So nobody should go ahead and have any anniversary, I mean, any anniversary or something. And I went ahead to say, as an apostle of God, that is giving the instruction that nobody living or dead should go ahead and have an anniversary of 1 year celebrating whatever it is, jamboree and bringing musician, and anyone who partakes in it, just like the leprosy left that man and came upon the prophet's servant, the leprosy of God is going to descend upon any individual who partake in the anniversary or who is planning on having the anniversary. Then he now went ahead to appreciate us, everybody. And it now he's going to open the mic and we are going to be bringing people up, but he's trying to say, please let us ask questions that are, that have to do with justice for Mohbad. It also went ahead to say, in justice for Mohbad, there is no secrecy. There is nothing like a secret in justice for Mohbad. Everything is open. It's out there. He said some people are telling him, do this, do that, do this, do that. That it's not that he cannot do it. He's doing the ones that he's been advised to do. And as he is not powerful than the government, he is going to follow the due process to make sure that he does not come against the law in getting justice for his son. So we'll be bringing people up. He said, just like I said, there is no secrecy. If you have any question, come up and ask your question. Please, one question at a time. Just ask your question and let's take it briefly. You know, today is Sunday.
Thank you very much.
Baba has gone out for service. Yes, sir. Thank you, sir.
Yeah.
Yes, sir.
Yeah, thank you very much because I see the way you narrate everything.
Yes, sir.
You are just like a magnet to me because you are very intelligent. So you get everything right. So I really appreciate you.
Thank you, sir.
I really appreciate you. Thank you very much. So anyone that have question, so this is the time we can answer you. But anyone that is not related to the one that I can be able to answer, I won't answer that because that's a kind of question that I won't be able to answer today because most of those things relate to the one that is in the court. So I won't be able to answer any. So for me not to just pass my boundary concerning what they give me as an instruction. So thank you very much. So bó ṣe jẹ́ nìyẹn, àwọn kan tí mi ò ní lè dáhùn ní àwọn tó wà nínú ẹjọ́ kí n má bàa di pé bóyá mo tún dá èyí tí ó wà níbẹ̀ tó mò ń dá sí. So gẹ́gẹ́ bí instruction tí wọ́n fún mi látọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà mi, so ìyẹn nìkan ni mi ò lè dáhùn. Ẹni tó bá ní ìbéèrè, ó jẹ́ kí wọ́n béèrè ìbéèrè ìdáhùn. Ẹ ṣé.
Okay, thank you so much. Baba, let me quickly make a correction. Today is not Sunday. I don't know, it's on my head that Baba always come out every Sunday. I'm sorry about that. Now, he said there are some questions that he might not be able to answer. Not because he doesn't want to have to, I mean, answer them, but it's not, it's in the jurisdiction of the court. The court is a matter that is already in the court. So if you ask some questions, he might not be able to give answers to them because some people are trying to capture Baba's voice and use it against us. And you understand. So when we come, let us ask some questions, but some he will not be able to answer because some matters are in the court of law. Thank you so much. And also, I have seen people complaining that we don't bring them up. If your account is on private, we will not be able to bring you up. We will not be able to see you. So we'll be bringing us up now.
Thank you so much. Thank you, sir. I don't know, Mr. Muyiwa, you want to say something before we start bringing people up, sir? Mr. Muyiwa, sir. Thank you so much, sir.
Yeah, thank you, everybody. And then good afternoon, good morning, good evening, wherever you find yourself. My name remains Muyiwa, and Baba has already said it. What I will just add to it is that for the people who is trying to celebrate the 1 year anniversary of Mohbad, the Aloba family is pleading they should jettison that idea. I've not seen it in anywhere whereby you celebrate somebody who has not been buried. It has never happened in Nigeria. It has never happened anywhere. A body is still in the morgue. It has not been buried. We have a situation whereby people, if your elderly one die, you put them in the morgue, and at the end of the day, you only do anniversary after the body has been laid to rest. Mohbad is still in the morgue. And then some people are championing the idea of they want to celebrate Mohbad. The Aloba family, the whole Nigeria, the whole world is kicking against that. It has never happened anywhere, and it will not start from Aloba family. That you are celebrating somebody that he is still lying in the morgue. He has never been buried. Please, anybody born of a woman that is thinking of doing such should desist from it. People can protest and ask for justice, but bringing out people to sing a music, to gather in a place and be singing and be doing anniversary, the family kick against it. Please, we are begging. It has never happened anywhere. We don't want it to start in Aloba family. That is why we are advising that for those people who want to start that and use Mohbad name as a precedent, they should stop it. Thank you.
Thank you so much, Mr.